Oyin ò gbọ́dọ̀ sílọ̀ láfárá ajé tó fi lé àwa ṣòde tó fọ̀dẹ̀dẹ̀ wá ṣe bùgbé o kò ní sílọ̀. Small World Films Production eléyìí tún kọjá àfẹnuròyìn, ó ga alágàjù, ó lè kókó.
Sinimá tuntun tó ń pariwo ajé tantan, Ajé Ọlọ́rọ̀ ni. Àfòmọ́ òní gbòǹgbò. Ibi tájé ọlọ́rọ̀ bá fìdí kalẹ̀ sí, gbogbo igi oko ní sanwó fún wọn ṣayé rẹ̀. Ọmọge ìlú rú kòkòrò ó ń fàkù, ẹlẹ́yẹ ń bínú, ọ̀gbẹ̀rì fojú di ajé ọlọ́rọ̀ òkú pin, ìlú ń dàrú gùdùgùdù, eléru sungi lóko, ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú. Sinimá tuntun Ajé Ọlọ́rọ̀, a film written and coordinated by Adesina Morakinyo JJC, produced by Adun Ajé Kakos, Adeniyi Lukman àti Adesina Morakinyo JJC ló direct yẹ, starring Ibrahim Chatta, Kúnlé Adégbìtẹ́, Lẹ́kàn Látúnjí, Ayọ̀ọ́lá Ìyá, Gbẹ̀ngà Dínà, Fatai Odùtọ́lá Lálùdé, Adesina Morakinyo, Ìyá Gbọ̀ǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá tuntun Ajé Ọlọ́rọ̀. Ẹ ra sinimá ìkẹwò kẹgbà, ó kọjá àfẹnuròyìn. Grab your copy now.